Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Sóhun tó dàbí òmìnira ó mà sún mi. Ìran Yorùbá ń sùn ju ogún mọ̀dé o.
Ilé ń tó lọ bó ń lé bá ti ń fàparí sún àlejò. Ìran Yorùbá, ẹja máa relé wa. Yorùbá Nation náà nílé wa, kò pé méjì.
Nation ní kẹ́nà tiwa, ẹjẹ́ àrèlé o.
Ǹjẹ́ ẹ kú lé, mo tún kára ilé rè wá, mo kérò ọ̀nà. Gbogbo ẹni tí mo bá wájú, mo mọ̀ sí ẹ kú wájú, ẹ̀ ńlẹ́ ń bẹ̀ ń o. Ebe kan tí ìsinmi wà náà ní Yorùbá Nation, ibi tá a ti lè ní ìfọ̀kànbalẹ̀, ibi tá a ti máa ní ìgbáyé gbádùn, ibi tá a ti jẹ mọ̀dọ̀mọ́dùn ìjọba àwa ara wa. Mùsùnmùsùn nù Nàìjíríà yìí ti tán, wàsàwàsà lókù, kò sẹ́ran nù ọbẹ̀ Nàìjíríà mọ́, àsámẹ́gun lókù tí kálukú wá ń san yín mọ́ kiri. A sì ní ẹja máa lọ, ó tún dogun, ó tún dọdẹ, ó tún dọ̀ràn, ó tún di wàhálà, ó tún di fàákájà. Bẹ́ẹ̀ bá já lọ lẹ́rọ̀ sáà ní lọ lélẹ̀. Ẹ̀kọ́ àkókò yìí nbìkìbì tẹ́ bá ti láǹfààní láti máa wò mí jákèjádò àgbáńlá ayé. Ǹjẹ́ adélùmọ́ bí owó ọ̀rọ̀, mo tún dé, mo kí n pẹ́ ẹ̀kú àtàárọ̀, ẹ̀kú iṣẹ́ bóòní ṣẹ̀ṣẹ̀ díẹ̀ mọ́ ń bọ̀, ẹ̀jẹ̀ ń gboko wàyín lọ. Àwọn tí ọba sí nítòsí ní ẹ bá ń pè súnmọ́ bí gbogbo ẹ̀yin tẹ́ léèyàn ní South Africa. Ìṣẹ̀lẹ̀ kan ṣẹlẹ̀ ní South Africa lónìí olónìí.
Yorùbá Nation là ń fẹ́.
Àfẹ́ nǹkan míì tó ju Yorùbá Nation lọ. Kí ni yóò ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́? Kí làwọn nǹkan tá à ń gbọ́ pé yóò ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́? Mega rally, mega rally Yorùbá Nation tó fẹ́ wáyé ní ìlú Èkó. Yóò ṣeé ṣe ni àbí ò ní ṣeé ṣe? Kí làwọn nǹkan tá à ń gbọ́, kí làwọn nǹkan tá a lérò pé yóò ṣẹlẹ̀ ńbẹ̀, bó ni yóò ṣe lọ? Ìjọ tí yóò ṣẹlẹ̀ lẹ́nìkan ọmọ ọ̀nà tí yóò gbà wáyé ni òye kó wá, ṣùgbọ́n ó yé wa wípé yóò ṣẹlẹ̀ ńbẹ̀.
Òmìnira dé, ẹjẹ́ lọ.
Èmi ọmọ bí ìṣẹ́ ṣe é báyàn lára mu, bí òsì àtìpọ́njú ṣe é báyàn múlẹ̀ bí ẹ̀gbẹ́ ẹṣu tí yóò rí bí ìgbádùn, tí yóò máa wo bí ìgbádùn lọ́ọ̀kan, tí ò sì ní lè kó níbi tí ara ti ń ní láti bọ́ sínú ìdẹ̀rùn, láti bọ́ sínú ìgbéga àti ìtẹ̀síwájú. Ìran Yorùbá, ẹjẹ́ abira wa léèrè, ibo la ń lọ, ibo la dé, ibo la ti ń bọ̀, ńbo la mórílé gangan? Yorùbá níbẹ̀yàn ọ̀bá mọ ibi tí ń lọ, ó yẹ kó sá mọ ibi tí ti ń bọ̀ àti ibi tó dé dúró. Bíwájú ọ̀bá ṣe lọ, ó yẹ kéèyàn ṣẹ́rí padà sẹ́yìn. Bàbá begun lé bàbá ẹni fọ́dún 7 tí ó gbẹ̀rin, kò sí méjì káwọ́ sàmì ìbọn, kò sí ń tọ́ bàdí nínú ẹ̀. Ǹbẹ̀ tí òmìnira wá wà náà ní Yorùbá Nation. Gbogbo ẹ tí ń bẹ lẹ́ẹ̀kúlé ẹ bá ń pè wọ́n, gbogbo ẹ tí ń bẹ wájú ilé ẹ bá ń pè wọ́n pé mo lọ́rọ̀ pàtàkì tí mo ní bá wọn sọ. Gbólóhùn bíi méjì náà ni. N ò ní lò ju ìṣẹ́jú 10 lọ lórí ètò yìí. Bí n bá kọ̀ tí n bá lò kọjá ìṣẹ́jú 10, ẹ sign mi off, ń wọ́n jáde.
Gbogbo ọmọ Yorùbá, ẹ jẹ́ ká sowọ́.
Ẹ jẹ́ sowọ́pọ̀ ká fìmọ̀ ṣọ̀kan. Kí ló dé tó jẹ́ pé àwọn oppressor àwọn náà la tó ń gbèjà? Àwọn oppressor lálàfẹ́ kún tìtorí tiwọn, ẹni tá à ń torí ẹ kú tí ò fojú rẹ̀ wo ni.
Ká fìmọ̀ ṣọ̀kan.
Ẹ jẹ́ n kọ́kọ́ sọ eléyìí tó ṣẹlẹ̀ ní South Africa lónìí, níbi tí mo ti rí àwọn ọmọ orílẹ̀-èdè Nàìjíríà, ọmọ orílẹ̀-èdè location 9, Yorùbá ń bẹ́ńbẹ́, ọmọ Yíbò ń bẹ́ńbẹ́. Ẹ ti rí i pé ẹ̀yà tó kù, àbí kí n sọ pé Fúlàní àtàwùsá ò ní sí ń bẹ̀. Àwọn yìí sábà rìnrìn àjò, ìṣẹ́ àtìpọ́njú ti bá wọn múlẹ̀ bí ẹ̀gbẹ́ su. Àwọn òní méjì tán bá ti rí kùnú tà, tán bá ti rí rèké tà, tán bá ti rí òfì òtà, tán bá ti rí kúlékúlé tà, ìṣòro ayé wọn ti tán. Ṣùgbọ́n àwa náà la máa ń jáde káàkiri. Kí ni nǹkan tó ṣẹlẹ̀ ní jìnjì orí ẹni mi láàárọ̀ yìí? Fídíò kan náà ni mo bá pàdé, ẹnìkan nínú àwọn tó wà ní South Africa yẹn ló send ẹ̀ sí mi, nítorí ó ti send message kó tó fi fídíò tẹ̀lé pé n ti ń ṣẹlẹ̀ lọ́wọ́ ní South Africa láàárọ̀ yìí nìyí. Kí ni ti ń ṣẹlẹ̀? Kò ṣàjèjì mọ́. Yorùbá ní ọmọ tuntun kì í ṣàkópa àjẹ́, ní tí ò ṣe ni rí àkìí pó tó ń dé sí ni. Ntọ́ bá ti ń ṣe ni tẹ́lẹ̀tẹ́lẹ̀ náà làápè ní mọ́líkì pé ó ti mọ́ra.
Ó ti mọ́ra, kò jọjú. Bẹ́ẹ̀ ni àrùn tí ń sogójì ní sọ̀ọ́dúnrún tí ń sabọ́yadé gbogbo ọlọ́yà lóko nípa pamara. Bí ti ń ṣẹlẹ̀ ní South Africa ló ń ṣẹlẹ̀ káàkiri orílẹ̀-èdè àgbáyé. Sẹ́rántí ti United States of America tó wáyé lọ́dún tó kọjá, ń bi tí àwọn toríṣiríṣi àwọn èèyàn tí wọ́n ti wà lẹ́nu géètì embassy Nàìjíríà tó wà ní United States of America? Kí ni nǹkan tí wọ́n wá lọ? Passport tí wọ́n ti expire, wọ́n fẹ́ renew passport wọn. Kò dẹ̀ sí nǹkan tó bad téèyàn bá ṣe bẹ́ẹ̀. Èmi àti ọ̀rẹ́ mi kan tó wálé láti orílẹ̀-èdè United Kingdom ń sọ̀rọ̀ débi passport ọ̀hún lé ní. Kí ni nǹkan tá a sọ? Ìgbà tí mo sọ ohun tó ṣẹlẹ̀ ní South Africa, wá ní àpékọ̀jọ́jú ní bíi oṣù bíi mélòó kan, òun àtìyàwó òun làwọn jọ wà lórílẹ̀‐èdè United Kingdom. Wọ́n wá fẹ́ wá sí òkú ìyá ìyàwó ẹ̀, n ò ní dárúkọ ìlú. Ìyàwó ẹ̀ ló wá wò ó pé passport òun ó ti ń expire, ó yẹ kóun ó renew ẹ̀. Ó lọ sí embassy ní US. Ńgbà tó dé embassy, ó sanwó, wọ́n ní kó tẹ̀ka. Ìgbà tó dijọ́ kejì, wọ́n láti pè é pé, "Madam," tàbí lọ́jọ́ yẹn gangan, after bí 2 to 3 hours, wọ́n wá pè é, "Madam, ìka tẹ́ ẹ tẹ̀ kò hàn, ẹ wá tún ka tẹ̀." Wọ́n láti lọ síbẹ̀ lọ́jọ́ kejì, ó tún ka tẹ̀, ó tún san ànọ́dá owó. Lẹ́yìn bíi ọjọ́ bíi mélòó kan, ìnáwó wọn kù ọ̀sẹ̀ 3 kó wálé, òun náà nìṣẹ̀lẹ̀ yìí ṣẹlẹ̀. Òun dẹ̀ ti fọkàn sí wípé láàrin bí ọjọ́ mélòó kan passport ó máa ready. Láàrin bí ọ̀sẹ̀ bíi mélòó kan kí wọ́n tó sọ fún pé passport ẹ̀ ò ní ready, ọ̀sẹ̀ bíi 2 ti gorí ẹ̀, ó kù ọ̀sẹ̀ kan tán fẹ́ ṣènáwó, ó dẹ̀ ti gbọ́dọ̀ wà ní Nàìjíríà before then. Ìgbà tó máa padà dé embassy ẹ̀ pé kí ni wọ́n sọ fún? "Madam, instead tí ẹ fi renew passport yín, ṣe bí citizen Amẹ́ríkà ní ẹ ṣe kúkú mú passport yín kẹ́ ẹ gba visa sórí ẹ̀, kẹ́ ẹ fìyẹn travel lọ sí Nàìjíríà." Ọ̀fẹ́ kọ́ ni wọ́n ṣe o, ó ń láti sanwó visa kéèyàn gba visa láti wọ ìlú ara rẹ̀ padà. Woman yìí, torí ìnáwó tí ń bẹ lọ́nà, ó ń láti wá sí Nàìjíríà láti wá sòkò ìyá ẹ̀. Ó wá wo wípé kóńgó tó lọ, ọkọ ẹ̀ ló tiẹ̀ sọ wípé à kò sí problem, ó máa àwọn èèyàn ní immigration nípínlẹ̀ wọn, mi ní dárúkọ, ó máa àwọn èèyàn ní immigration lẹ́yìn ìnáwó òkú kó tó di bá wọn padà, kò ní ìdí káwọn ẹ̀sẹ̀ lọ gba ti ọ̀hún yẹn mọ́, kóńgó gbé lọ sí embassy àbí kóńgó gbé lọ sí immigration office kí wọ́n ṣe passport fún. Ìgbà tí wọ́n dé immigration, wọ́n rẹ̀ tí wọ́n mọ̀ ń bẹ lóòótọ́. Èèlò ni yóò náà? Wọ́n ní ₦25,000. Wọ́n san ₦25,000. Lẹ́yìn bí ọjọ́ bíi mélòó kan ni wọ́n wá tóun sọ pé kóun lọ gba passport. Ọjọ́ kan ni wọ́n sọ pé yóò lò, pé tó bá di lọ́jọ́ kejì kó wá pick ẹ̀. Ọjọ́ kejì tó máa débẹ̀ ni wọ́n ní, "Madam, orúkọ yìí ti wà lórí system àwọn láti United States of America, ṣùgbọ́n ohun tó máa ṣẹlẹ̀ ni pé àwọn ò ní lè fún un ní passport níbí. USA tó ti register ni kó ti lọ gba passport yẹn." Ok, kò sí problem. ₦25,000 mi ń kọ́? Wọ́n ló ti wọnú ìwé, kò sí dá padà. Bí wọ́n ṣe ń ṣe káàkiri orílẹ̀-èdè àgbáyé nu láti lu àwọn èèyàn jìbìtì. Torílẹ̀-èdè Amẹ́ríkà tí mo mẹ́nu lé lẹ́ẹ̀kan, tẹ́ ẹ bá rántí ọdún tó kọjá, tárábìnrin kan sunkún nínú fídíò níbi táwọn èèyàn ti gbé placard lọ́wọ́ tí wọ́n dúró sí ẹnu géètì embassy Nàìjíríà ní USA. Lady yẹn ní òun wá láti Canada, òun fi $300 wọ plane wá sí USA láti wá renew passport. Wọ́n wá ní kóun padà, wọ́n ní kóun wá lọ́jọ́ Monday, òun débẹ̀ lọ́jọ́ Monday, wọ́n ní kóun padà wá lọ́jọ́ Thursday. Gbà tí ó débẹ̀ lọ́jọ́ Thursday láìsí public holiday, could you believe, ẹnìkan kò dẹ̀ sí lọ́fíìsì. Gbogbo àwọn tí wọ́n ti dájọ́ fún, àwọn wá dúró gogogo sẹ́nu ọ̀nà. Lady yẹn kàn sunkún ni pé ok, ká lóun tó padà sí Canada nísìn, student lòun, òun ṣẹ̀ṣẹ̀ parí education ni, òun ò tí ì máa ṣiṣẹ́, ibo lòun ti fẹ́ rí another $300 tóun ó tún fi padà wá? Ó dẹ̀ ní di passport ẹ̀ lélẹ̀. Tó túmọ̀ sí pé bí wọ́n ṣe ń ṣe káàkiri orílẹ̀-èdè àgbáyé lélẹ̀. Ìdí ni wípé àwọn bọ̀dá màlúù, àwọn ni wọ́n fi sí àwọn ẹ́mbáàsì yìí káàkiri. Ṣe é mọ̀ wípé wọn ò kí ń kàwé, wọn ò mọ̀wé, grade wọn ní JAMB, wọn ò kí ń sábà wọ cut off mark, ṣùgbọ́n wọ́n wọ yunifásitì. Ilẹ̀ Yorùbá la ti gbọ́rùn légi.
Tó bá jẹ́ 200 ní cut off mark àwọn universities wa, bọ́mọ Yorùbá bá ní 199, kò dé ó bèlè pé wọ́n níjọ́ wọlé. Meanwhile, lókè ọya, tó bá jẹ́ 200 ní cut off mark, tọmọ kan bá ní 80, 100, 120, Ọlọ́run ọba mi ń gbọ́, yọ̀ wọ yunifásitì tó bá wù ú. Táwa ní ṣera wọn, ìran Yorùbá náà ní ṣera wọn, èkó ní gbẹ́dí àdá, ìran Yorùbá ní ṣera wọn. Now, kí ló ṣẹlẹ̀ ní South Africa? Kí n sáré sọ̀rọ̀ nípa tiẹ̀ kí n tó sọ ntọ́ṣẹlẹ̀ lẹ́kọ̀ọ́. Ntọ́ṣẹlẹ̀ ní South Africa òun ni wípé ẹni tó jẹ́ consular general wọn ní embassy South Africa, àwọn èèyàn tí wọ́n fẹ́ renew passport wọn, àwọn èèyàn tó fẹ́ gba passport tuntun, ṣe ni wọ́n extort wọn. Ẹ mú iye báyìí wá lónìí, tó bá tún ti yá o, wọ́n tún rí another excuse tí wọ́n tún fi gbowó mi lọ wọn. Gẹ́gẹ́ bí àkọlé tí wọ́n kọ lọ́wọ́, kí ni ohun tó kọ́kọ́ ṣẹlẹ̀? Ó dùn mí, ibi tó ti yẹ kí n ṣe program yìí kọ́ ni mo ti ń ṣe. Bá ṣe àfihàn fídíò yẹn fún yín, ṣùgbọ́n kó tó dórí YouTube, màá ti láǹfààní àti fi fídíò yẹn hàn yín fáǹfààní ẹ̀yin tí ẹ̀ bá tì rí, because ó yẹ kó ti wà lórí social media náà látàárọ̀. Immediately bí mo ṣe ń jí òun ni mo jí bá ẹjọ́ yẹn ni mo kọ́kọ́ mú gbọ́, ṣùgbọ́n n ò láǹfààní láti sáré sọ̀rọ̀ nípa rẹ̀ torí èmi náà ń lọ sí ìrìn àjò, mo ń múra ìrìn àjò mi lọ́wọ́ náà ni mo rí. Now, àwọn ọlọ́pàá South Africa, àwọn embassy Nàìjíríà ní South Africa, wọ́n wá lọ pe àwọn ọlọ́pàá wá. Àwọn ọlọ́pàá dó sẹ́nu géètì, wọ́n wá lé àwọn èèyàn yẹn jìnnà sí òkè réré pé wọ́n ní jẹ́ kí wọ́n dé ẹnu géètì embassy Nàìjíríà. Ṣe rí nǹkan tá à ń fojú winá? Oníròyìn tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn, pressman tí ń bẹ́ẹ̀ bẹ́ẹ̀, wọ́n arrest ẹ̀, wọ́n mú wọn lọ tọ́jú ẹ̀. Now, àwọn èèyàn wá sọ pé ok, bẹ́ẹ̀ bá mú oníròyìn, àwọn ò tiẹ̀ nídìí oníròyìn mọ́, àwọn gangan ti tó oníròyìn fúnra wọn. Ṣé báwọn ní kámẹ́rà lọ́wọ́, àwọn ò record ẹ̀, àwọn ò dẹ̀ sí fi fún gbogbo àgbáyé. Kí làwọn nǹkan tí wọ́n kọ sínú àkọlé wọn? Ẹ̀yin náà gbọ́ o. "Abdulmalik, stop the extortion." Lára ń tó wà nínú pátákó ọwọ́ wọn nu. Ìmí ni "No to diplomatic extortions, drop the 2,000 riyad, 120 riyad, 10,000 riyad." Ẹ bá ń béèrè pé kí ni wọ́n fi 10,000 riyad ṣe, kí ni wọ́n fi 2,000 riyad ṣe? Ìmí tún ni "Our consul general, please drop the 2,000 riyad, 10,000 riyad, 120,000 riyad. It's killing us." Ìmí ni "Nigerians in South Africa are bleeding. Mr. Abdulmalik, please drop all illegal charges." Kò sí nǹkan méjì tẹ́lẹ̀ ń pè wá sí, ó ń jẹ́ ká mọ weakness ìjọba orílẹ̀-èdè Nàìjíríà. Now, ìjọba ṣòfin kọ̀rànkà, ta ni ó ṣòfin àjẹ́? Bó ṣe wà káàkiri àgbáyé nìyí. Sísọ tá à ń sọ kì í ṣe pé kíjọba ó lè gbé ìgbésẹ̀ kankan nínú ẹ̀, because ìjọba Nàìjíríà ilé wọn lè gbé ìgbésẹ̀ kankan nínú ẹ̀, àfẹntíbà kan tanra rẹ̀ lókù. Ṣùgbọ́n ká ẹ lè gbọ́ sétí, tá a bá ń sọ̀rọ̀ nípa Yorùbá Nation, tí wọ́n bá ń sọ̀rọ̀ nípa Biafra, kó lè mọ̀ wípé orílẹ̀-èdè yìí ti díù, orílẹ̀-èdè yìí ti jó tán bí àbẹ́là, kò sí nǹkan kan nínú orílẹ̀-èdè yìí mọ́. The earlier the better. Tí wọn náà bá join wa, tó o bá múra láti kó nínú orílẹ̀-èdè tí ò sí nǹkan kan nínú ẹ̀, kò sí wàrà kankan nínú Nàìjíríà mọ́. Bọ́ bá rẹ́ni tí sọ fún ọ wípé ìlú tá a fi wàrà tó yin púpọ̀ dá lọ́lá, wọ́n ń tan ni o. Kò sí wàrà kankan ní Nàìjíríà mọ́, oyin kankan ò sí ń bẹ̀ mọ́, gbogbo oyin bẹ̀ ló ti kán, gbogbo wàrà bẹ̀ ń ló ti gbẹ, kò sí nǹkan kan lára wàrà mọ́. Bọ́ ọ bá ní ọmọ fún mu, ò ní rí nǹkan kan fún mu. So that means ẹran ti tán nu ọbẹ̀ Nàìjíríà. Àsámẹ́gun sásàmẹ́gun ló wọ̀ láti máa jẹ ni jẹ́ àlọ́ Yorùbá Nation. Ibi tí ilẹ̀ ọlọ́ra wà nu, ibi tí wàrà tó yín wà nu, ibi tá a ti máa ṣàmúlò resources wa nìyẹn. Now, gẹ́gẹ́ bí mo ti sọ, mo ní ìṣẹ́jú 10 ni mo fẹ́ lò ní àyín, n ò fẹ́ pẹ́, mo níṣẹ́ pàtàkì tí mo fẹ́ jẹ́ fún yín lọ́jẹ́ kí n wá. Yorùbá rally, Yorùbá mega rally, tẹ́ bá wo dáadáa, ó ti wáyé ńbàdàn. Tẹ́ bá wo dáadáa, ó ti wáyé nípínlẹ̀ Ọ̀ṣun. Tẹ́ bá wo dáadáa, ó ti wáyé nípínlẹ̀ Oǹdó. Tá bá wá ń sọ̀rọ̀ nípa ilẹ̀ Yorùbá, ó ti wáyé ní ìpínlẹ̀ Kwara. Àwọn èèyàn wa ti lọ sí Òró, wọ́n ti lọ kéde Yorùbá Nation ńbẹ̀. Gbogbo àwọn tí ò gbọ́ tẹ́lẹ̀, wọ́n ti gbọ́ sétí. Lára àwọn ìgbésẹ̀ tá a lá nílò lélẹ́yìí. Bákan náà, lára ìpínlẹ̀ tó jẹ́ ìpínlẹ̀ Yorùbá nípínlẹ̀ Èkó wà.
Lóòótọ́, wọ́n á máa kọrin kan pé Èkó gbonílẹ̀ ó gbàjèjì, ìlú Èkó gbolè ọgbọ̀lẹ̀, Èkó dùn yùngbà yùngbà lẹ́kọ́, ọba mọ́bàlù Èkó jẹ́. Lóòótọ́ lèkó gbolè ọgbọ̀lẹ̀. Àwọn èèyàn kan máa sọ wípé Lagos is no man's land. Is it true? Ṣé lóòótọ́ ni? Ṣé lóòótọ́ ni pé kò sí ẹni tó ní ìlú Èkó àbó ní ọmọ onílẹ̀? Àwọn kan máa sọ pé Benin ló lèkó. Ṣé lóòótọ́ ni? Àwa kan nígbàgbọ́ wípé Yorùbá ló lèkó, ìran Àwórì lọ́tẹ̀lú Èkó dó. Ògúnfúnminírè ó wà nínú àwọn tó tẹ̀lú Èkó dó. A nígbàgbọ́ bẹ́ẹ̀. Bí tí wá wù kó jẹ́, ilẹ̀ Yorùbá lèkó wà. Èyí tó bá wù kó gbàgbọ́ nínú ẹ̀, èyí tó bá wù kó tẹ́ Ọlọ́run, bóyá o bá wọn tó sọ pé no man's land lọ́ni o, àbọ̀ bá wọn tó sọ pé Benin ló ní lọ, àbọ̀ bá wa tá a sọ wípé Yorùbá ló ní ìlú Èkó lọ. Ilẹ̀ Yorùbá ló sì wà lónìí, ìran Yorùbá ló sì ń ṣàkóso lórí ẹ̀ lónìí títí dọ̀la. Àbí ká sọ pọ́lá nìkan là lè sọ, torí pé ọmọ àlè kún Èkó. Ìdí tọ́mọ àlè fi kún Èkó ni pé lára àwọn ọmọ ilé ìgbìmọ̀ asòfin wọn lọ́sànjọ́ ní pé ẹ̀yin tẹ́ ẹ tiẹ̀ lẹ́yìn agitate fún Yorùbá Nation, tẹ́ ẹ̀ sọ wípé ọrọ̀ ajé tí wọ́n ń rí lẹ́kọ̀ọ́ ni wọ́n kó lọ sí North, ẹ fi ọyẹ kẹ́ fi tún lẹ̀ Yorùbá ṣe ní. Ó níta ló sọ fún wa wípé ìlú Èkó fẹ́ tẹ̀lé wa lọ sí Yorùbá Nation wa? Ó ní we are more than 10, 20 million people. Ó ní we can decide, even tí Nàìjíríà bá fẹ́ pín lónìí, to stay on our own. Ọmọ àlè nu, torí pé kò ro n tó gbé débi tọ́wà mọ́. Wẹ́ ẹ̀ẹ́dẹ̀ tún lè bu wọ́n ń ṣiṣẹ́ fún paymaster wọn ni. Now, ọ̀rọ̀ nípa rally, oríṣiríṣi ọ̀rọ̀ abẹ́lẹ̀ ló ti wáyé, oríṣiríṣi àkíyèsí làwọn ọ̀jọ̀gbọ́n ti ṣe, oríṣiríṣi ìgbésẹ̀ ní lọ lábẹ́lẹ̀ táwọn májè tí ẹni ó di kọ́lọ̀ ń jẹ́ kí wọ́n jẹ́ kínú ẹni ó dùn, torí Yorùbá ní májè tí èmi ó di kì í jẹ́ kínú ẹni ó dùn, tí wọ́n ń sọ lọ́tún lọ́sì. Ó pe àjọ tó nírònú wá sí ọ̀rọ̀ rally ìlú Èkó. Kí nìdí tó fi ń pe àjọ tó nírònú? Ó ní wípé ó ń pè wá sákìyèsí, ó ń pè wá sí àrònú tó ń ronú. Ìdí ni pé a ti mọ̀lú Èkó láti lẹ̀ pé ẹgbẹ́ òṣèlú kan ló dominate ẹ̀. Kò tún rí bẹ́ẹ̀ wípé ẹnìkan ní ń pàṣẹ ẹbẹ̀, onítọ̀ ní yan olóyè lọ sílé ìgbìmọ̀ asòfin, òun ní ó fa kọmíṣánná kalẹ̀, òun ní ó fa gómìnà kalẹ̀. Bọ́ ọba tún fẹ́ jọba lẹ́kọ̀ọ́, òun náà ní ó fà kalẹ̀. Ẹni yìí ó dẹ̀ ń múra láti jẹ ààrẹ ní 2023, ó sì ń wá gbogbo ọ̀nà láti jẹ́. Lóòótọ́, ẹ lọ́ ẹ̀sẹ̀ fẹ́ pé 70 years ni, ṣùgbọ́n ìwádìí fi hàn wípé bọ̀dá ti lé ní 80 years. Iye ọdún tó bá wù kó jẹ́, ìyẹn kọ́ ni business tèmi tàbí business tàwa. Ìtọ́jẹ́ business tiwa ni wípé ogún tarí ọgbọ̀n kòrì àkọ́ríkọ́dà látìgbà tí wọ́n ti ń ṣe é bọ̀, kí wọ́n ṣe fúnra Yorùbá? First question. And two, kò pọn dandan kí gbogbo wa ó sùn ká kọrí síbì kan náà. Èmi lè gbọ̀tún, kẹlòmíì ó gbòsì. Bọ́lọ̀ ń ṣe dá gbogbo wa, bó dẹ̀ ṣe yẹ kó rí nìyẹn. Kì í ṣe pé kẹ́nìkan jẹ gàba lórí ẹnìkan. Now, ẹni yìí, gẹ́gẹ́ bí àwọn nǹkan tá a gbọ́, òun ni pé wọ́n ti gbé àwọn ìgbésẹ̀ akin. Lára àwọn ìgbésẹ̀ akin òun náà ni wípé àwọn ọmọ ìta tí wọ́n build, because àwọn ló build wọn. Ìwọ ọmọ Yorùbá tí ń gbọ́ mi, tí òrónú rẹ jinlẹ̀, èèyàn tó jẹ́ ọmọ ìta, olórí àwọn agbèrò lẹ́kọ̀ọ́, kò sọ́mọ rẹ̀ kankan ní Nàìjíríà. Ilé ńlá ringindin, olówó ńlá ní ń kọ́, bó ṣe wù ú ló ṣe ń jayé. Wọ́n wá ní tẹ bá wá ṣe rally lẹ́kọ̀ọ́, kẹ́ni lọ́kàn wípé àwọn dàbẹ̀rú. That is number one. Secondly, a rí gbọ́ wípé wọ́n ti múra àwọn èèyàn kan sílẹ̀.
Oríṣiríṣi ṣe mọ̀ pé they are full of propaganda. Mathematician ni wọ́n nípa ètò ìṣèlú. Wọ́n lè sọ one day 111,000 àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́n wá ní ìmúra tí wọ́n múra lẹ̀ fún wa ó ní pé wọ́n ti get aṣọ Yorùbá Nation kalẹ̀ rẹpẹtẹ, wọ́n ti recruit àwọn ọmọ wọn kalẹ̀ tí wọ́n máa kó àwọn aṣọ Yorùbá Nation sí lọ́rùn. Bá a bá ti ń ṣe rally, àwọn eléyìí wọ́n kó sáàrin wa, wọ́n da àwọn nǹkan tí à ń ṣerú ení nìyẹn. Wọn ò ní lọ bẹ́ẹ̀ lásán o. Lẹ́yìn pé wọ́n ṣàwọn èèyàn níjàmbá, wọ́n tún wá bọ́ sáàrin ìlú, wọ́n tún bẹ̀rẹ̀ sí ní ba nǹkan jẹ́. Tán bá ti wá ba nǹkan jẹ́, ìjọba ò wá ní ṣe mọ̀ pé wọ́n jọ ń ṣèjọba náà ni, wọ́n ó wá rí nǹkan kan wé mọ́ wa lẹ́sẹ̀ wípé àwọn tí wọ́n agitate, àwọn tó ń ṣe rally fún Yorùbá Nation, ṣe é ti ríṣẹ́ tí wọ́n ṣe o, àwọn ni wọ́n belé jẹ́ o, àwọn ni wọ́n bá tọ̀ ń jẹ́ o. Ìfàtọ̀ tí wọ́n bá arrest lára àwọn tó fẹ́ ṣiṣẹ́ ẹgbẹ́ yìí, do you know wípé àwọn tó rán wọn òun náà ló wà níjọba, àwọn náà ni yóò release wọn? Ṣe bẹ́ẹ̀ gbọ́ nǹkan tí gómìnà ọ̀rẹ́ gbé, gómìnà Akwa Ibom tó ní àwọn mú àwọn Fúlàní bóyá bíi 20 àbí 15, ó dàbí pé 20, wọ́n gba AK-47 18 lọ́wọ́ wọn. Òun wà nínú àwọn tó wá ń dofa wọn fọlọ́pàá. Ó dìídì ṣe press release lórí ẹ̀. Ó dùn mí pé mi ò láǹfààní láti play ẹ̀ ní àyín. Ó dìídì ṣe press release lórí ẹ̀ láti sọ fáwọn ọmọ ìpínlẹ̀ rẹ̀ wípé àwọn ò níjọba ní Nàìjíríà, àwọn pawọ́pọ̀ à ń dofa wọn fáwọn ọlọ́pàá. Àwọn ọlọ́pàá dẹ̀ rí ìgbà tí ọ̀dà wá látòkè, àwọn ọlọ́pàá release àwọn people yìí. Wọn wá release wọn lásán, wọ́n tún dá AK-47 wọn, 18 AK-47, wọ́n tún dá padà fún wọn. N tá a fi ń sọ rèé wípé nobody is above law, nobody is above law, òwe àtijọ́ ni o. Many people are above law now. Òfin tó mẹ́rú kò mọ́mọ́ o. Now, gẹ́gẹ́ bí àlàyé tí mo ń ṣe, wọ́n á lu àwọn people yìí láti da ètò wa rú. Ṣe mọ̀ pé peaceful láti ń ṣe káàkiri àwọn ìpínlẹ̀? Ìpínlẹ̀ Ọ̀yọ́ peaceful, ìpínlẹ̀ Ògùn peaceful, ìpínlẹ̀ Ọ̀ṣun peaceful, ìpínlẹ̀ Kwara peaceful, ìpínlẹ̀ Ondo peaceful. Àbí ibo lẹ gbọ́ pa lọ pé wọ́n sọ pé èèyàn kan pàdánù ẹ̀mí rẹ̀? No, wọ́ọ́rọ́wọ́ ni. Lẹ́yìn ká address àwọn èèyàn, ká pè wọ́n ṣàkíyèsí ìdí tá a fi nídìí Yorùbá Nation àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Wọ́ọ́rọ́wọ́ là ń ṣe, a ṣe nǹkan tí yóò tẹ òfin lójúmọ́lẹ̀. Ṣùgbọ́n ìpínlẹ̀ Èkó tàbí ìlú Èkó, wọ́n múra láti ṣe nǹkan tí yóò tẹ òfin lójúmọ́lẹ̀ kí wọ́n wá sọ pé àwa ni. Ìyẹn ni mo fi ń pe gbogbo àwa agitators, gbogbo àwa tá a láfẹ́ ṣe rally, pé ká ronú wa lẹ́ẹ̀mejì. Béèrè mi àkọ́kọ́ ni wípé ǹjẹ́ ó pọn dandan ká lọ ṣe rally l'Ékòó? Mo fẹ́ kẹ́ dá mi lóhùn o. Ǹjẹ́ ó pọn dandan ká ṣe rally l'Ékòó ká yóò tó mọ̀ wípé à ń béèrè fún Yorùbá Nation? Because Èkó yàtọ̀ sí àwọn ìlú tó kù. Ìdí àwọn ìlú tó kù, Abẹ́òkúta, ọlọ́mọ Abẹ́òkúta, ọmọ Abẹ́òkúta ò ní fẹ́ kí wọ́n borúkọ ń jẹ́, kò dẹ̀ ní fẹ́ borúkọ ìdílé ẹ̀ jẹ́, kò ní jáde láti da nǹkan rú. Ìbàdàn, ọmọ Ìbàdàn pọ̀ rẹpẹtẹ nínú àwọn tó ṣe rally, kò ní fẹ́ kí wọ́n tọ́ka lé bàbá wọn pé ọmọ tó wá dàrú rèé. Òṣogbo, ọmọ Òṣogbo pọ̀ rẹpẹtẹ, Òṣogbo ìlú Aró, kò ní fẹ́ kí wọ́n wá tọ́ka wọn. Bákan náà lọ́mọ Àkúrẹ́ pọ̀. Ṣùgbọ́n Èkó, àjèjì ló lu Èkó pa. Wọ́n lè invite anybody wá from anywhere láti wá da rally tá a fẹ́ ṣe rú. Eléyìí because àwa tá a fẹ́ kú ònílé náà, a lè dára wa mọ̀ pé bàbá dára wa mọ̀ pé sẹ́lùú Èkó láti mọ̀ wára wa káàkiri. Ọgbà kíyèsí bọ́ bá ṣe é ṣe láti mọ́kàn kúrò nípa rally Èkó for now, ìbásàn, because bá a bá tiẹ̀ sọ wípé kò ní ṣẹlẹ̀, tó bá ṣẹlẹ̀, Ibo lè èèyàn gbà? Ibo làwọn tó bá di gìrìgìrì wọ́n lè ṣẹ̀rù bá àwọn èèyàn, káwọn èèyàn máa sáré léra wọn. Ibo ni wọ́n fẹ́ sáwọ̀? Òun ni mo fi ní káwa tá a fẹ́ lọ ṣe rally ká jókòó dáadáa, ká rò ó dáadáa, sọpọn dandan láti lọ sékòó. Bá a bá wá fẹ́ lọ sékòó, ìbò láti dúró gangan? Agége láti dúró ní àbóṣòdì, Ìyànà Pájà ní àbábúlé Ẹ̀gbá, Mile 2 ní àbí Mile 12, Òjò Alábà ní àbájàngbàdì, Sùúrùlérè ní àbí Bàrígà, Ìkòròdú láti dúró ní àbí Lẹ́kí, àbí Kòyí, àbí Èbúté Mẹ́ta, àbí Yábà? Ó wà very very complicated. Kì í ṣe wípé gbogbo àwọn tó wà lẹ́kọ̀ọ́ ni ò nífẹ̀ẹ́ sí Yorùbá Nation, tàbí ni ọ̀gbọ́n nǹkan tá à ń ṣe, tàbí ni ò ṣetán láti tẹ̀lé wa. Àwọn tó ní interest nínú ẹ̀, àwọn tó jẹ́ tiwa ń bẹ̀, àwọn tó ń follow wa ń bẹ̀, àwọn tó fẹ́ Yorùbá Nation ń bẹ̀, gbogbo wọn pátápátá wọn ò ní lágbára tó àwọn tí wọ́n ní nǹkan ìjà lọ́wọ́ wọ̀nyí, because àwọn bàbá wọn ti prepare rẹ̀, àwọn bàbá wọn lólórí ọ̀fẹ́ àti kó wọlé. Sáwa tá a fẹ́ lọ ṣe rally náà ó láǹfààní láti kó wọlé, láti kó lọ sí ìlú Èkó. Ọgbà àjọ tó nírònú, ẹ jẹ́ ká ronú wa dáadáa, ẹ jẹ́ ká ronú wa dáadáa. Lóòótọ́ lóríṣiríṣi àwọn èèyàn sọ wípé ẹ dandan ni wọ́n gbọ́dọ̀ ṣe rally Èkó. Ọ̀rọ̀ bẹ̀rù kọ́ lèmi ń sọ, ọ̀rọ̀ ààbò àwọn èèyàn, ọ̀rọ̀ sọ lẹ́nu, ọ̀rọ̀ tí wọ́n lè ríwé mọ́ wa lọ́wọ́ tí wọ́n fi end agitation mọ́ wa lọ́wọ́. Ṣé bẹ́ẹ̀ rántí ọ̀rọ̀ EndSARS protest? Gbogbo alájọ wà láyé, lájọ wà láàyè. Irọ́ ni, òótọ́ ni, àti ìfìdí ẹ̀ múlẹ̀ dọ̀la. Bẹ́ẹ̀ nìkan bá mú fídíò kan dé tán ní iye àwọn èèyàn kan tó kún bẹ́ẹ̀ ni, àwọn èèyàn kan tó jáde pé kò rí bẹ́ẹ̀, fake ni. Wọ́n lè pọ́dún 3 sẹ́yìn lélẹ̀ ti ṣẹlẹ̀, wọ́n lè pé jà kìnnì kan lélẹ̀ ti ṣẹlẹ̀, wọ́n ti lè pé lé òtí ẹ̀ ṣe Nàìjíríà ló ti kú. Ìní mo fi ní kọ̀rọ̀ wọ́n mọ́ dàtẹ̀ kọ́gbọ́n agétí ajá tá a gé létí tán tí ṣẹ̀ṣẹ̀ ń tọ́jú abẹ. Ẹ̀já ronú dáadáa ká tó mọ́nà Èkó pọ̀n. Mọ́tò mélòó la kó lọ? Èèyàn mélòó ni ó tẹ̀lé wa lọ? Ibo ni wọ́n ti welcome wa? Meanwhile, ká ní àwọn èèyàn ìlú Èkó ká láwọn gangan ṣe tán láti jáde kó lóko ẹrú, kò sí ní tó ní kí wọ́n mọ́tò lẹ́sẹẹsẹ tàbí kí wọ́n má jáde lọ́pọ̀ yanturu láti wá darapọ̀ mọ́ rally wa níbikíbi tá a bá ti fẹ́ ṣe é. Eléyìí jẹ́ nǹkan tí mo ní kí n wá sáré sọ fẹ́yìn èèyàn mi o, wípé ọ̀nà láti jáde kó lóko ẹrú òun náà ni Yorùbá Nation. Bí yọ̀bá ti rọ̀ wá lọ́rùn láti ṣe, ẹ̀jẹ̀ á lọ. Bí àwọn nǹkan tí mo ṣàkíyèsí tàbí tán pàkíyèsí wá sí, tó bá jẹ́ pé bẹ́ẹ̀ ni yóò ṣe ṣẹlẹ̀, ǹbá ní ká sì yẹra ná, ká máa bá àwọn ìlú tó kù káàkiri, ká sì máa ṣe rally wa díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀ díẹ̀díẹ̀. Ọlọ́run ràn wá ṣe o. Pẹ̀lú ògo Ọlọ́run, is not how far but how well. À ń progress sí lójoojúmọ́ lórí ọ̀rọ̀ Yorùbá Nation. Lóòótọ́, ìbànújẹ́ ọkàn nípa àwọn tó yẹ kó gbọ́ wọn ò tí ì gbọ́, àwọn tó yẹ kó tara wọn ò tí ì tara. A lè bú wọn jù pé ká gbìyànjú láti máa sọ fún wọn lọ, ká gbìyànjú láti máa tẹ̀ mọ́ wọn létí, ká gbìyànjú láti máa pè wọ́n ṣàkíyèsí lọ. Wọ́n jẹ́ nǹkan tí mo ní mo mú wá o. Tẹ́ bá wojú aago yín dáadáa, ẹ rí i pé n ò tí ì kọjá ìṣẹ́jú 10 tí mo promise pé n ó lò níbẹ̀rẹ̀. Mo dẹ̀ ní kẹ́ ẹ sign mi out, ṣùgbọ́n to God be the glory, ẹnìkan kan ò sign mi out. Ẹ ṣé bẹ́ẹ̀ sì ń tẹ́tí sí mi. God bless you all. Ẹ má gbàgbé láti like, láti follow page mi lórí Facebook, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko. Bákan náà lórí YouTube, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko Live, Àkàndá Ọ̀rọ̀ Awíkonko Live. Ẹwà Èdè Yorùbá TV, nbi tí a ti ń ka àwọn ìwé aládùn lọ́lọ́kan ọ̀jọ̀kan. Ìwọ náà débẹ̀ lónìí kó jẹ̀gbádùn ara rẹ láti ka oríṣiríṣi àwọn ìwé tí mo ti kà síbẹ̀ lọ́nà àrà, lọ́nà tí yóò fi dùn ju eléyìí tí ìwọ lè kà lọ. And again, Gẹ́gẹ́ bí mo ti máa ń sọ wípé ọ̀kan nínú àwọn ìwé tí mo ti kà sẹ́yìn, Àparí Inú, ẹ̀yin náà lè lọ sórí YouTube mi, Ẹwà Èdè Yorùbá TV, kẹ́ ẹ lọ gbọ́, ẹ rí pé máa gbádùn rẹ̀. Àní pẹ́ sọ́ di eré àgbéléwò lágbára Ọlọ́run. Bákan náà ni mo máa ń sọ pé ẹ̀yin tẹ́ bá fẹ́ so onígbọ̀wọ́ ń bẹ̀, àyè wà. Ẹ̀yin tẹ́ bá fẹ́ polówó ọjà ń bẹ̀, àyè wà. Ẹ̀yin tó bá wù kẹ̀kàn kún wa lọ́wọ́, àyè ń bẹ. Ẹ já sọ̀rọ̀ lórí WhatsApp. WhatsApp nìkan ni o, +2349048519362, +2349048519362, +2349048519362. Orílẹ̀-èdè Yorùbá ò ní dàrú, ìlú ẹnìkọ̀ọ̀kan wa yóò tòrò mẹ́nẹ́mẹ́nẹ́, àjò wa ṣe o. Bí mo ṣe ń lọ yìí, láìpẹ́ n ó ṣe àfihàn fídíò kan. Kí ló ṣẹlẹ̀ nínú fídíò ọ̀hún? Mo rí wọ́n send ẹ̀ sí mi náà ni o, èmi kọ́ mo record ẹ̀ o. Mo rí ibi tí iná ti ń jó nínú omi lórí òkun. Kí làwọn àkíyèsí mi nípa rẹ̀? Ibi tó ti ṣẹlẹ̀ gangan sánsan n ò mọ̀. Mo sá mọ̀ pé apá ibi tó ti ṣẹlẹ̀ ni mo ń sọ o, ṣùgbọ́n ilẹ̀ Yorùbá ni, èdè Yorùbá ni wọ́n ń sọ lẹ́nu lélẹ̀, tó túmọ̀ sí pé Èkó ni. Bí ìṣèwọ́ wá ni, ṣé ti Bàdágìrì ni àbí tí kò yí náà ni n ò lè fìdí rẹ̀ múlẹ̀. Ṣùgbọ́n tí bá ti parí ètò yìí nísìn, n ó upload rẹ̀ sórí Facebook. Ẹ̀yin náà ó lè rí nǹkan àràmàǹdà tí ń ṣẹlẹ̀ ńbẹ̀. Sí àràmàǹdà ní lóòótọ́ àbóní tó fa sábà bí iná yìí, àjọfẹsẹ̀ rẹ̀ múlẹ̀. God bless you all. Òrùn rẹ̀ lásùn o.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.